Mo kí Ọlọ́run Ọba ní ara ẹnì kọ̀ọ̀kan wa. Mo sì bẹ Ọlọ́run Ọba náà wípé kí Ọlọ́run Ọba kí ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ayé ibi tí a bá wà. Ọlọ́run Ọba kó wọlá bó ṣe ń jẹ́ òun, kí ó má fi ìbàjẹ́ sí ìrìnàjò ìgbésí ayé wa pátápátá. Mo kọ́kọ́ fẹ́ ṣe àwọn àtúnṣe kéékèèké kan pẹ̀lú àwọn comments tí mò ń gbọ́, tí mò ń rí kà níwọ̀nba ní orí platform mi. Àkọ́kọ́ ni pé mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ní time fún mi láti lè wo kí ni nǹkan tí mo sọ rí àti gbígbọ́. Pàtàkì jùlọ nínú gbogbo àwọn tí mo fẹ́ dúpẹ́ fún jù ni àwọn tó ní tọ́lọ́run fún wọn ní ọgbọ́n àti òye àti làákàyè láti lè máa fi tẹ̀lé àwọn nǹkan tí mò ń sọ. Ẹrù yín kò ní dẹrù ẹlẹ́rù. Ohun tí ẹ bá fi àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́ yín tẹ́ bá fi ṣe, tó bá dọjọ́ kẹ́yìn yín, Ọlọ́run Ọba kò ní sọ ẹrù yín di ẹrù ẹlẹ́rù. Ọlọ́run Ọba yóò yan àwọn aláàánú tì yín, yóò sì yàn tí gbogbo nǹkan yín tí ẹ bá fi sílẹ̀, nǹkan yín kankan kò ní bàjẹ́. Ọlá bí ṣe ń jẹ́ òun, Ọlọ́run kan ṣoṣo rẹ̀. Ẹnìkan sọ, ó béèrè kan níbẹ̀ yẹn wípé òun ò tiẹ̀ lérò wípé Zubair Mohammed Taofeek, maybe you have, what time do you have your demo for your domestic time? I don't think this man has time for his domestic time. It's so very, very unfortunate láti pé at this time of life ká tún bẹ́ nìkan kó ló sọ pé domestic kan time kan lòun ní. It shows much of incompetency in you and probably, I think if I should use the word laziness, pé ọ̀lẹ aláìfẹ́ kan ṣe. Me talking on content as a content creator or maybe human rights activist or solution journalism, you know what it takes. You read books, wàá ka àwọn ìwé, wàá ṣe àwọn ìwádìí, wàá dẹ̀ rí pé ìwádìí rẹ̀ wà. This is one of the things we learn in solution journalism. It's the first thing you have to learn in solution journalism. Pé in all your content, you should be able to stay by the truth and abide by it. Once you are sure of what you are saying, nothing shake you. Tọ́kàn rẹ bá ti balẹ̀ lórí nǹkan tó máa ti ń sọ, wàláì tàláì. The Bible itself, mi kì í ṣe Christian, but I read some little things tó bá ti rí argument while I was so young. Mo sọ fún yín pé I might not go to school. School is a name. For those of you who pass through classroom and come back, ebe yìí náà lẹ́ mẹ́sì gbogbo ilé ayé kalẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ sọ pé kéwú kálẹ̀ káàkiri, ṣébí náà lẹ́ lọ rí gba doctor láti fi dáyé rú yìí. That is it. I might not pass through all this things, but the experience of life tí mo ní ó kọjá ká pé ká máa jókòó tí kẹ́ lọ rí jókòó sórí classroom, kẹ́ tún lọ rí máa ra paper kálẹ̀ káàkiri. Kó má jẹ́ pé you use your own brain for you to get to wherever you are going. Madness. There was a time I was saying something. Mo ní one of the major problems tá a ní ní Nàìjíríà tí ń dá wa láàmú ni pé even the parents are not confident on their children. Àwọn òbí sẹ̀, ọkàn wọn ò balẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn. Bàbá ló mọ̀ wípé òun ra result fọ́mọ rẹ̀ tó fi wọ school ni. Ó dẹ̀ ń push ní nǹkan fowó fún wọn, push, let my people go, let my people go, let my people go. Ni ló ń bá kiri. At the end of it, nígbà tọ́mọ yẹn bá tún jáde tán, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ tún sáré náwó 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 náwó, wọ́n gbé lọ sílùú èbó, wọ́n ní kó lọ rí read medicine. Àwọn gángan dẹ̀ mọ̀ pé tán bá rí nínú medicine, ẹni tán ló kọ́kọ́ lọ fún medicine ni wọ́n máa rí in different type of social outing and the rest of the thing tí wọ́n máa fi tí ó tún máa mọ̀ pé àwọn ọ̀rẹ́ rẹ̀, "Come and see your boy, come and see your this, come and see your this." Ìjọ tọmọ yẹn bá graduate ní gbogbo ayé ní ó fi hàn lé ayé wípé àwọn ti graduate oríṣi kínní o. Tó bá ti wọ Nàìjíríà tán báyìí, wọ́n ti parí ọ̀rọ̀ pẹ̀lú àwọn tó bá wà nínú iṣẹ́ ìjọba. Àwọn fẹ́ kọ́ máa wọ́n wà ní Ministry of Health. Meanwhile, ìjọ tó dé láti ìlú òyìnbó, ó bá bàbá rẹ̀ níbi tí gbàgbé ti ń ṣe kó tọ́jú bàbá ẹ̀ lásán. Bàbá fúnra ara rẹ̀ ti mọ̀ pé òun ò ní confidence lórí ọmọ rẹ̀ pé no, we have family doctor. Mo ti ní doctor tí ń treat mi kó tó di pé wọ́n bí ẹ.
So for this, it's needless for you to say you want to treat me. Bàbá lọ sanwó tó mọ̀ ẹ́ fi lọ rí kàwé, tó fi lọ ṣe gbogbo tó lọ rí ṣe, yet bàbá yẹn gan náà ń bẹ̀rù, ọkàn rẹ̀ ò balẹ̀ láti pé kó wá treat òun. Garbage in, garbage out. That is why we meet ourselves where we are now in this country, torí pé a ti pa irọ́. Ẹ jẹ́ kí n blow mind yín fún kinní kan. Ẹ wo Ògbómọ̀ṣọ́ bá ti ṣe ń fa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ bó bá ti ṣe ń fa ẹ̀. Ẹ lọ rèé wo àwọn tó wà ní center of wàhálà ìlú Ògbómọ̀ṣọ́ yìí ní ìsìn. Ẹ lọ rèé pè wọ́n, ẹ gbé wọn kalẹ̀ lọ́kọ̀ọ̀kan, ẹ pé kí wọ́n á dúró níwájú kámẹ́rà kí gbogbo ayé ọmọ mọ̀ ọ́n, kí wọ́n á mọ ọmọ wọn jáde pé nítorí kí n mọ̀ jà ni pé mò ń jà torí ọmọ mi lọ́jọ́ iwájú, torí pé nípa kékeré kó mọ̀ bá bàjẹ́ l'Ógbómọ̀ṣọ́, àbí torí pé kí mọ̀ kó mọ̀ bá bàjẹ́ l'Ógbómọ̀ṣọ́. Ẹ kékeré gbogbo wọn kán mú first, second or third child wọn jáde, either male or female. Sáwọn obìnrin ò kí ń ṣe wáàzí ni? Alájà Kaola ẹ bóbìnrin ni. Sincerely speaking, ibi tó bá ti gbé ká ti jọ sọ tọrọ fúnra níbi tó tọrọ bá ti wà, ẹ jẹ́ ká sọ. Tí obìnrin bá jáde tí máa ń ṣe wáàzí, you know she's talking. Ẹ dẹ̀ mọ̀ pé ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ìjẹ́nìyàn náà lè mọ̀ wà lára gbogbo, kò sẹ́ni tí ìjẹ́nìyàn ò sí lára rẹ̀. Alájà Kaola ò lè ní ìjẹ́nìyàn lára, but ó ní ìmọ̀. Ẹ̀gàn ni ẹ̀ ibóbìnrin ni. Tí ẹ̀ máa ń lọ online, ẹ̀ máa ráwọn ọmọ obìnrin, ẹ̀ máa rí tí ó máa surprise yín, tí wọ́n ní ìmọ̀, tí yóò sì máa bẹ lóhùn rẹ̀ tó bá jẹ́ kó bá ní làákàyè lórí pé kí ni àjò kó lè bá rìn, kó lè bá pọ̀ nínú ìgbésí ayé rẹ̀. I'm not, kì í ṣe pé mo encourage àwọn èèyàn pé come and join Islam, come and join. No, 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 no. I am only talking of humanity wherever you might finally find yourself. The first thing I want you to know that is ẹ bára yín as a human ní gẹ́gẹ́ bí èèyàn, kí ni nǹkan tán lè ṣe fún ẹ tó lè dùn mẹ́ ẹ nínú, tó yẹ kí wọ́n náà ṣe fún ọmọlàkejì rẹ̀? So ẹ wá pè wọ́n ní ìsìn pé àwọn tán kóra wọn jọ, tán sọ pé àwọn ń jà fún ọmọ ọlọ́mọ ní nǹkan tí ì ṣe titi wọn, wípé ọmọ kan ti gòkè ni, ẹ mọ̀ jábọ́. Ẹbí wọn léèrè pé sọmọ tí wọ́n ti gbẹ́sẹ̀ lórí àga yẹn, àga arú ẹni tán ń jà fún yẹn, sọmọ tí wọ́n ti gbé ẹsẹ̀ lé, tó ń sọ pé mo lay down good example ní pé torí pé n tí mò ń ṣe yìí, torí pé kọ́mọ mi kò lè bá a dé bá. Àwọn ọmọ yìí ò ní mọ̀ ìmọ̀ títẹ̀sìn wọn gan tẹ́lẹ̀ ń jà fún. Àwọn ọmọ yìí ò ní. Mo ń sọ, I'm generally ni mo throw rẹ̀ sí table ni. Ẹ̀yin tẹ́ ń jà fún tẹ́, èmi lè fọwọ́ sọ̀yà pọ̀ ọmọ tèmi nímọ̀, kọ́nà ọba kó bá mi fi mọ̀ kún. Even up till now, lójú ọ̀nà títẹ̀sìn mo tún fi síbẹ̀ kó tún lọ rí mọ́ kọ́ ìmọ̀ sí. Bẹ́ẹ̀ ni ọmọ mi wà ní Al-Hikmat University. Kì í tèsí pé let my people go kọ́ ni mo fi train ọmọ títí mi up till this moment. I'm still showing him that the hard way, the only way. Bó ṣe ń lọ sí Al-Hikmat, mo ó tún struggle lórí pé, yes, I use the word struggle because when you are hustling, it is like struggling to survive in life, and that's what it takes in life. Gbogbo àwọn tẹ́ báyìí tó máa bá àwọn òṣèlú láti bá àwọn fẹ́ sọ fún àwọn fẹ́ ṣe kíní, gbogbo wọn báyìí pátápátá, ẹ lórí yẹ fúrọ́ wọn wò, ìgbẹ́ tó wà ń di wọn ti gbẹ. Kí ni wọ́n ń pè lọ́rọ̀? Ọ̀rọ̀ tí jẹ́ pé wọn ò lè jókòó kan lè make account fún, kan béèrè iye ọdún tán pé ọmọ ọdún mélòó ni wọ́n, ọmọ ọdún mélòó ni yín, ọmọ ọdún mélòó. Gbogbo wọn tẹ́ bá rí wọn yẹn, sí wọ́n ṣiṣẹ́ ìjọba rí àbí wọ́n ṣiṣẹ́ ìjọba? Ok, tán bá ṣiṣẹ́ ìjọba rí, èèlò ní salary wọn? Kí ni wọ́n ń kó jọ compasively tán fi wá rí jọ, tán fi wá ná báyìí bó ti ṣe wù wọ́n lórí pé tí ìlú ọba tú, kí ìlú ó tú, tán fi wá dòńdó pé káwọn gbógun ti? Kò sí nǹkan míì tí wọ́n ń sáré láti gbógun ti ju ìlú lọ. Ọba ìlú kan gbógun tì í. You can just imagine. Ẹ̀yin sọ pé nìkan ga, ẹ fẹ́ kó jábọ́. Ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò tí ì ga tó? Ẹ̀yin wá ń sáré pé kó rébọ̀. Ẹ dẹ̀ rí plan tó ní fún ìlú wa. A fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí. Àwọn plan yẹn wá di tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sì ní ẹ pé tẹ́ ní ẹ fi kíní yẹn fi ṣe yẹ̀yẹ́ fún wọn yìí wà ní ìlú tí ìlú fi wà nínú òkùnkùn, tí ìlú ò fi ní lọ síwájú kankan, tẹ́ fi ń fún gbogbo yín, tẹ́ fi ń tú, tẹ́ fi ń bàlújẹ́. That is it. Within the very short period tí kábíyèsí tó dÓgbómọ̀ṣọ́ nìsín, ẹ lọ rí béèrè iye àwọn èèyàn tó ti empower now. No, kì í ṣe pé ẹ gba owó torí àyè bá mọ̀ tó bá dọ̀la mo fẹ́ dà lúrú.
Ẹ sì àmọ́ sì wá fún ẹ lówó lánàá, sóò wá lè ṣeéṣe kọ́ pé lónìí nígbà tó délẹ̀, kí ló tó fi ní ṣe ti tèmi? No. Ẹnu ìgbà tí kábíyèsí dé, ẹ wo lọ́ọ̀rẹ́ wòye people he has empowered, irrespectful of wípé mùsùlùmí ni ẹ ni o, Christian ni ẹ o, oníṣẹ̀ṣe ni ẹ o. No, kábíyèsí empower àwọn èèyàn lọ. Àwọn mélòó lè empower? You know what empowerment is all about? It's not about giving people fish to eat. It's about giving them the net and taking them to the river to show them how to catch fish. N tá n pè ní empowerment nìyẹn. Kì í ṣe pé kẹ́ ẹ fún yẹn lẹ́ja jẹ, ẹ ra ìwọ̀ tí ń fi ń pẹja fún, kẹ́ wá mú lọ sí ìdúró pé bí mo ṣe máa pa ni ìwọ náà máa pa bẹ́ẹ̀. Nítorí ká mọ ní problem tá ní lójú ọ̀nà títẹ̀sìn nìyẹn. As a Christian, tó bá fẹ́ preach fún yín, tó bá fẹ́ mọ̀ ṣe wáàsí fún yín, yóò mọ fira rẹ̀ hàn yín gẹ́gẹ́ bíi pé òun ni Jésù ti sọ̀kalẹ̀ sí lára òun ní kẹ́ ẹ máa rí, ẹ máa rí nǹkan míì. Tẹ́ ẹ bá ti rí òun, ẹ ti rí Jésù. Ohun tí obìnrin míì yóò mọ tẹ̀, yóò mọ bá fún pásítọ̀ rẹ̀ tí ó dénú ilé, tí ó mọ dání sọ́kọ rẹ̀ lára nínú ilé, tí ò ní respect ọkọ nínú ilé, tínú ilé fi ń dàrú. Ohun tí ọkùnrin míì tó abandon duty rẹ̀ nínú ilé, ìyàwó ọ̀jẹ̀ ni, ọmọ ọ̀jẹ̀ ni, yóò kọ́kọ́ sáré nǹkan tó fẹ́ ṣe fún pásítọ̀ rẹ̀ náà kó tó pé ọ̀sán kó fẹ́ sáré nǹkan tó fẹ́ ṣe nínú ilé, torí pé wọ́n ti brainwash ẹ̀, ó ti jẹ́ kọ́ lọ́ọ́ rí mọ́ rí pásítọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba rẹ̀. Kì í sọ̀rọ̀ salvation kọ́, kì í sọ̀rọ̀ pé ẹ jẹ́ kájọ sáré kájọ là kọ́. Èmi ni kẹ́ ẹ máa rí lókùtàn fi ń kọ́ àwọn èèyàn. Bó ṣe wà náà lójú ọ̀nà ti Islam. Àáfàá ń dórí kí wọ́n sọ pé òun làáfàá, òun lòún mọ̀ tán, kò ṣetán láti spread ẹ̀ pé wá bí mo ṣe ṣe tí mo fi dá tí mo rí tóun rí lára mi nìyí. Why not be a very good example? Exemplary life ní gbogbo ẹ̀sìn. Ìjẹyàn lákọ́kọ́, báwo ló ṣe ń gbégbèsè ayé rẹ ńlá ń pè lẹ́sìn. Wípé tó bá gbé ìgbésí ayé rẹ, ẹ wò, tí a bá ní ká interpret nǹkan míì Islamically lọ́dọ̀ àwọn mùsùlùmí síra wa gan, ẹ̀ sì tún mọ wúra táwọn sọ pé lágbájá ọmọ náà ni ẹ́. Wọ́n mọ̀ wo bí ìgbà tó ẹ pọ́ lọ́n kógi kalẹ̀ pé kọ́ máa dáná, kọ́kọ́ máa kó àwọn èèyàn sínú náà. You think Allah is so wicked to that extent? Even you as a Christian, you think God is so wicked to that extent? Àwọn oníṣẹ̀ṣe ní mi ò rò pé wọ́n ti dákọ̀ pé kíní kan bẹ lọ́rùn àpáàdì àbí nǹkan káwọn ní mi ò tiẹ̀ kí ń gbọ́ lẹ́nu wọn. Mi ò kí ń gbọ́ o, mi ò mọ̀ bí, I don't know much about it. Inú mo dùn fáìn, mo mọ̀ kankan tábà báyìí ni wọ́n ṣe ṣe nínú àwọn ní mi ò gbọ́ pé lágbájọ́ ọ̀wọ́ náà ni, tàmọ̀dọ́ ọ̀wọ́ náà ni. Ìpìlẹ̀ bí tẹ́ ti wà ni wọ́n dà sí náà. Lọ́dọ̀ tí ìpìlẹ̀ bí tẹ́ ti wà ni wọ́n dà sí náà. Tó bá kù nínú Islam, tó bá ti lọ dé di Christian, gbogbo àwọn mùsùlùmí tó ti fílẹ̀ sọ, gbogbo wọn ni wọ́n wọ̀ náà. Tó bá kù nínú Christianity, tó bá wá sínú Islam, gbogbo àwọn tó filẹ̀ nínú Christianity, gbogbo wọn ni wọ́n wọ̀ náà. Ó sì wá gbàgbé pé àtìyá àti bàbá rẹ̀, wọ́n ní àwọn ìran tó jẹ́ pé Christian ni wọ́n, àbí tí wọ́n ní àwọn tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni wọ́n. Sí gbogbo wọn náà ni wọ́n náà tó pé kí wọ́n náà. Tí irú gbogbo àwọn eléyìí ọba ṣiṣẹ́ kalẹ̀ fún ọ, báwo ló sì lè máa jẹ́ ènìyàn tó dé ní ìsìtọ́ fẹ́ máa pera rẹ̀ ní nǹkan? Gbogbo mùsùlùmí ayé pátápátá, gbogbo mùsùlùmí ayé pátápátá tó bá ní lójú ọ̀nà títọ́ Ọlọ́run, tó yẹ pé lójú ọ̀nà Islam náà ló ń bá fẹ́ rìn, tó fẹ́ bá ìyọ́nú Ọlọ́run bá pàdé, kó lè ever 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 bá ìyọ́nú Ọlọ́run bá pàdé tí kò bá sí kó bá tẹ̀lé ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ta ló wájú kọ́ máa nẹ́bí ọ̀hún? Abdulmutalib tó ń wí ní ìsìn, tán bá sọ pé Abdulmutalib kan bí ó léèrè ipò ló fẹ́ fi síwájú Ọlọ́run ọba, òun lójú kọ́ mọ́ tí Khadija tó fi jáde láyé, wọ́n ṣe tó ìrun ìrùpọ̀ mọ́. Ààwẹ̀ mélòó ni Khadija gbà? Iṣẹ́ hajj mélòó ni Khadija ṣe? Bẹ́ẹ̀ nínú gbogbo àwọn obìnrin tá Ànábì ní, ó nìkan lọ́lọ́run ṣe ní ọlọ́rọ̀ tó sì ná tó parí rẹ̀ sára ọkọ tíyẹn sì fún ẹ̀ sì àti mi àtẹ̀yìn àti Muslim, a sì tún máa fi ọlá rẹ̀ tọrọ níwájú Ọlọ́run ọba. Ipò lẹ fẹ́ tó sí pé gbogbo hadith tẹ́lẹ̀ fẹ́ mọ kó jáde ní ìsìn, àti ilé rẹ̀ ló ti jáde. Ẹ̀rí hadith kankan tó pé látọ̀dọ̀ Khadija ló ti jáde tẹ́lẹ̀ fẹ́ lò? Gbogbo nǹkan tá a lè fẹ́ lò tá a fi sọ pé a fi jẹ́ èèyàn náà nìyẹn. Why are we fooling ourselves? We are scammers.
Both Muslims and so-called Christians, a lot of them are scammers. Wípé Islam kò scam, Christianity kò. Ẹ wo, ẹ má jẹ́ ká purọ́ tán jẹ. Gbogbo orúkọ yóò tó bá kú ẹnì kọ̀ọ̀kan kó ṣe máa pè ẹ̀sìn rẹ̀, it all fall into Islam. Gbogbo ẹ̀sìn yòówù tó bá ní kó máa jẹ́ láyé yìí, ibi tó parí sí ní Arabic word is Islam. It says peace. It says peace, and that is humanity. Ìjẹ́nìyàn ní jẹ́ bẹ́ẹ̀ láti pé kéèyàn ṣe kí ni, kó wá àlàáfíà fún orí ara rẹ̀. Yóò wá máa wò pé nǹkan tóun fẹ́ fúnra òun àfi kó wọn fẹ́ fọmọlàkejì. Ní tá à ń pè ní peace nìyẹn, tá à ń pè ní Islam nìyẹn. I'm not going there. Àsìkò ọ̀rọ̀ òtò nítorí kí n mọ sọ báyìí ní lórí arákùnrin tí ń béèrè pé òun ò tiẹ̀ rò pé mo ní táyé ti tèmi, domestic time ti tèmi. I do. And tó bá dẹ̀ sọ pé kí ni ń bá ká ẹjọ́ òun ní tiẹ̀ ń rò, kò kàn ẹ́ nìyẹn. Ẹni tó kàn ń lọ́mọ̀. So I'm not forcing anybody to listen to me and I'm not forcing you to watch me. But tó o bá rí ibi tí mo gbé ti ṣubú nínú ọ̀rọ̀ mi láti pé kó o ṣe àtúnṣe fúnra ara rẹ, o gbọ́dọ̀ rí ibi tí mo gbé ti put ara, mo gbọ́dọ̀ put ẹ through lórí pé ọ̀rọ̀ tọkùnrin yìí ṣẹ̀ǹjọ́ kò fẹ́ nítumọ̀ nínú rẹ̀, ìtumọ̀ tó wà ń bẹ̀ ǹjẹ́ kò yẹ kí èmi náà kí n ṣe lówó lórí ìrìnàjò ẹni. That is what it means from what you learn in the school. Ṣe bẹ́ni tó kọ́ ẹ ní school ṣe bọ́ sọ jáde fún ẹni, ṣe bí rọ́tọ́ pa fún ẹni wọ́n sọ dòótọ́, èyí tó jóòtọ́ ọbẹ̀ ti fara, ó ti fara hàn pé òótọ́ náà ni. They make you understand that lọ sílé ìwé, tó bá kàwé ni wà lówó lọ́wọ́. Wà ní mélòó nu yín lọ kàwé ní ìsìn tí ò lówó lọ́wọ́, tó yẹ pé àwọn tí wọn ò kà inú wọn níláárí, tó yẹ pé àwọn tí wọn ò kàwé òun náà wá ń rán àwọn tó kàwé náà rán wọn níṣẹ́ tán fún wọn lówó oṣù. Bẹ́ẹ̀ ni. So which means in everything we are doing in life, 85%, if not 90% of what we are doing in life is scam. From education to anything you can ever think of. Gbogbo yòókù kù lórí ọpọlọ rẹ. You use it as a man, as a human. What do you really need? How do you get it? How do you go about with it? Òun wá ọlà, báwo ló ṣe fẹ́ ṣe? Kí ló lè tà? Kí ló lè rà tó lè mọ́là wá fún ẹ? Yes, that's what it takes. Kí ló fẹ́ tà? Kí ló fẹ́ rà tí ó fi mú ọlà wá fún ẹ? Now, o fẹ́ tà, o fẹ́ rà as a Muslim, n tó fẹ́ tà lọ́dọ̀ oníṣẹ̀ṣe ló wà, ẹni tó fẹ́ rà lọ́wọ́ rẹ̀ Kìrìsìtẹ́nì ni, òdì ló fẹ́ là so ní bá wọn ṣe. Tó bá ló bá wọn ṣe, then you are a scammer. You are. Tó máa sọ pé ọmọ ìyá mi nínú Islam ni o, ẹ má jẹ́ n gbàgbé rẹ̀, àbí my brother in Christ. Kí ló fẹ́ lọ rà lọ́jà tó ní ta fún Muslim, tó ní ta fún Christian, tó ní ta fún oníṣẹ̀ṣe? Ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tó pé compasively you will not live together. Show me what you really want to do that we are not going to live together. So directly or indirectly, we are deceiving ourselves religiously. Gbogbo nǹkan táwa ń pè lẹ́sìn ni, ẹ̀sìn ni, ẹ̀sìn ni, ẹ̀sìn ni tá à ń bá kálẹ̀ káàkiri, a ò lò gẹ́gẹ́ bí ẹ̀sìn. The peace is not there in us, be it a Muslim or be it a Christian. Láfi wá mọ̀ rí pé wọ́n gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, wọ́n dúró lórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. Àwọn kan wá rẹ́ nìkan wá dìde wípé wọ́n sọ pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ lélẹ́yìí o, ẹ má jẹ́ ká gbà ó nǹkan kan, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kí á bẹ̀rù Ọlọ́run. Kì í ṣe pé wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rù ẹ̀sìn àbí wọ́n ní kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rù ara wa. Kí ni nǹkan tí Ọlọ́run bá wí fún wa nípa ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́? I was reading something out nínú ìwé yìí, wọ́n fẹ́ mọ ṣe lóyìnbó fẹ́ nìkan. They started accusing me lórí pé ká kẹ́kọ̀ọ́ nínú rẹ̀, lórí tí ń jẹ́ ẹ̀tọ́, bó o la ṣe lè fúnyàn lẹ́tọ̀ọ́ rẹ̀, bó o la ṣe lè ṣe pẹ̀lẹ́tọ̀ọ́. They are not ready to learn. Èmi tẹ́ rí mo ṣe mo lọ rí ṣe nígbà tí mo fi wà nínú gbogbo Ògbómọ̀ṣọ́ tẹ́ tí mo ń lọ bí mo ń lọ bí mo ń lọ bí pẹ̀lú àwọn èèyàn. I decided to make myself to be a fool in order to be able to have full details of what is on ground, kí n má bàa jẹ̀bi èèyàn níwájú Ọlọ́run Ọba. But some people, my flexibility and my humbleness láàrin àwọn míì, mo bí òmíì lọ́mọ ẹ̀dá mọ́dá lóhun oje lọ́ba níkà owó ó ti dé, ó ti dé, ó ti dé, yóò tún wá rojọ́ nù, yóò tún wá rojọ́ nù.
Ó ti dé o. So where I'm going to say things out to people wípé ẹ wo, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ó bẹ̀rẹ̀ sí máa kú mọ́ mi lára, torí I can see that that is one of my friend. Ẹnu rẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ nínú gbogbo àwọn afáàtàn máa ṣe wáàzí fún wa. Ìmáàmù Yasuna Central Mosque, Imam Ghazali, ó sọ tó nǹkan bí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin. Ó ní àwọn afáàyè jọ láti gbà ayé àwọn sàbẹ̀, wọ́n ń ṣe wáàzí pé bọ́lọ̀ ti ṣe rí nì, bánàbí ti ṣe rí nì. Wọ́n wá ń fi àfiwé ìgbà náà wí ẹni tí ń ṣe wáàsí, àwọn tí ń ṣe wáàsí fún tóògbé. Ṣùgbọ́n tán bá tají, ìwọ̀nba tán gbọ́ nígbà tán tají ìní wọ́n mú un lò. Wọn ò rí mi, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣi ẹsẹ̀ gbé lójú ọ̀nà títẹ̀sìn. As time goes on, ó ti dé stage pé àwọn tí wọ́n ń ṣe wáàsí fún wọ́n ti sùn lọ. Ayé wa ti wá dáyé wípé àwọn tẹ̀ ń ṣe wáàsí fún ní ìsìn wọ́n ti kú. Wọn ò wá tún wá kú lásán, wọn ò yíra padà. Àti àtàbàtẹ̀ ní pé èèyàn ti kú, kí ló tún kù mọ́ láfi mọ́ sọ pé bí ayé ò yíra padà? So nínú gbogbo nǹkan pátápátá náà fi kú. Àyà Kùránì náà sì ti sọ, tẹ ẹ bá yí wọn, ẹ wo wọn létí ni wọn fi gbọ́, wọn lójú ni wọn fi rí. It's stated like that nínú Suratul Baqara. So kò sí nǹkan tẹ́ fẹ́ wí fún wọn tí wọ́n tẹ́ fẹ́ ṣe ní ọmọ wà lára wọn, torí pé kí ni? Wọn ò lágbóyè ara wọn dépò tí wọ́n pè ní àgbọ́yé ẹ̀sìn. Now come to talk of it, èyí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tí mo wí, tí mo tẹnu mọ́, ẹ mo tẹnu mọ́ Ògbómọ̀ṣọ́, yes. Tánàbí tí mo ní mo nígbàgbọ́ lé lórí bá ti lè sọ fún wa pé ń bẹ nínú oore Ọlọ́run láti pé kéèyàn ó nífẹ̀ẹ́ ibi abínibí rẹ̀. Mo bá nífẹ̀ẹ́ abínibí mi, I never say anything wrong about it. Oh, kò níṣẹ́ lápá àbí? Tí wọ́n bá bí ẹ dáa, tó bá yẹ ọmọ ọkùnrin, tó bá tó bẹ́ẹ̀, tí làákàyè rẹ̀ bá tó bẹ́ẹ̀, tọ́pọlọ rẹ̀ bá lè rìn bí n ṣe gbé irú nǹkan tójú mi ń rí bí ọ̀lẹ tó pè mí lọ́lẹ̀ o, irú nǹkan tójú mi ń rí, ìwọ tó ọjà lágbára tó ọmọ ṣẹ̀ṣẹ̀ kọ́ lọ́wọ́ bá kójú kójú rí orí kó lè bá mọ̀ bóyá nǹkan tí mò ń ṣe bóyá ṣẹ́ ni àbí ṣẹ́ kọ́. Sit down and talk for 30 minutes and you do it consecutively for one month. Consecutively, kò ṣe for one month láàrin oṣù kan léra wọn, 30 30 minutes, kò ṣe bẹ́ẹ̀ fóṣù kan, wàá mọ̀ bóyá iṣẹ́ ni àbí kìí ṣiṣẹ́. You know what it say to call you a content creator? No, I was not even creating anything before initially. I don't see it like that. Mò ń gbàlú mi lẹ̀ ni, mò ń sọ̀rọ̀ lórí audio ni. Ẹ má jà ṣe báyìí, ẹ má jà ṣe báyìí. Wọ́n lọ bọ́ sórí social media, wọ́n ti blow. Àwọn ayé ò wá mọ̀ nǹkan kan mọ́. Wọ́n wá rí àwọn Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ẹni tó wà nínú òkùnkùn, pé tí ò nímọ̀, tó yẹ pé wọ́n mọ̀ nǹkan kan, àwọn nìkan náà nímọ̀. Ó ṣe bẹ́ẹ̀ ṣe rí nìyẹn. I decided to go on YouTube torí pé mo ti ní 2013. Àwa dé YouTube tán, àwa rọ́ọ̀lù wọn, àwọn òbí èwú. Tá a bá búyàn, a bú láti pé nǹkan tó ṣe yìí ni ọ̀dà. Kì í ṣe pé mo búyà àbí bú bàbá rẹ̀, but a kàn mọ́ mú example wa. Ṣé èébú náà, ṣé èébú ni ká sọ pé ìyá ọmọ yìí wọn ò bí dà àbí wọn kọ́ dà? Nílẹ̀ Yorùbá kì í ṣe èébú náà láti pé kí o lè bá adjust ara ẹ̀. Ta ni ìyá ẹ̀? Ta ni bàbá ẹ̀? Ta ni ibo wọn ti bí ẹ? Ta ni bàbá ẹ̀? Àwọn òyìnbó náà mo ti mọ sọ kíní kan, wọ́n ní the best investment you can ever invest on without putting money and you are going to make profit in life is minding your business. Owó ló lè ṣe lálẹ́ ètò láyé yìí tó yẹ pé ó lóore inú tó lálùbáríkà nínú tó yẹ pé èrè ọ̀pọ̀ ń bẹ láì ní dáwọ́lé lórí ìní pé kó o kọjú mọ́ nǹkan tó o mọ̀ tó yẹ. That is it.
I keep telling you people, mi ò bọ́ sórí social media torí Ayílára. Nobody pay me for anything I'm doing. Openly, mo tún sọ fún gbogbo ayé, I am not being paid for what I'm doing. I'm doing it as I enjoy it. I have passion. I'm passionately ni mo fi ń ṣe tí mo ṣe pé ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ẹ̀ mọ́ gbé lọ síbi kan. Àwọn tán sì gba ẹ̀tọ́ yìí, mi ò kọnu sí wọn tẹ́lẹ̀ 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 rí. Mo ṣe ìwé pé ẹ jẹ́ ká ṣe nǹkan tí ó dáa torí pé kọjọ́ iwájú wa kó lè bá a mọ ṣe rí sọ. Àwọn náà bẹ̀rẹ̀ sí máa fọlọ́pàá gbé wa láti ìbẹ̀rẹ̀ di sìn yìí tí wọ́n ti dá wa ń lọ sọ́dọ̀ ọlọ́pàá dúró. So mo wá fẹ́ bi yín léèrè, kí lẹ̀ ń fọlọ́pàá gbéyàn fún? Èmi ò sọ pé gbé wa mọ́, I'm talking of my own. Lórí pé kí ni? Torí wípé mo sọ wípé mo ṣèbéèrè wípé n sì ní yé béèrè yẹn, kí là ń fi mọ́sálásí wa ṣe? Kí là ń fi mọ́sálásí wa rọ? Tẹ́ fi ní pé àwọn kan náà lè wọbẹ̀, àwọn kan ò lè wọbẹ̀. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ tẹ́ fi ń kó àwọn ọ̀dọ́ jọ láti mọ̀ wípé lọ́ba ní kà lọ́ fẹ́ wọ mọ́sálásí yẹn ń lọ́ fẹ́ kọjá yẹn ẹ̀bù ìpọ́n wọn bá ní attention pẹ̀lú bí ṣùgbẹ́ṣùgbẹ́ lọ́ba lẹ́wọ̀n àmọ́ ń bọ̀ wá bá yín. Mo ṣe sùúrù ni, àsìkò tó. Wàláì wàláì, mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi, mo fi búra fún yín. Àsìkò tó dídá sẹ́rí gbígbé tẹ́ gbé mi, wàláì wàláì, mo lọ kẹ́kọ̀ọ́ ni. Àwọn tẹ́ gbé mi lọ bá náà tún padà kọ́ mi ní tí mo lè lò fún yín. Ọ̀nà tẹ́ fi gbé mi ni màá fi gbé yín. Gbogbo ẹni tí màá sì gbé ò lè tí mọ̀ pé màá gbé òun. Kódà ẹni tí ò fọkàn sí pé màá gbé, màá gbé. Ẹni tó sì fọkàn sí pé màá gbé òun gan, mi ò ní fọwọ́ kàn. Torí gbogbo ẹni tó bá ṣe nǹkan rẹ̀ nínú àṣìṣe, nínú àìmọ̀, tó wá padà wá dákẹ́ pé òun ti mọ̀. Sùúrù tí mo ṣe pẹ̀lú Ògbómọ̀ṣọ́ nìyẹn pé ìkan náà ni wá. But gbogbo àwọn tẹ́ tí wọ́n ṣe kan náà pẹ̀lú wa, tí wọ́n ṣe bí wa, wọ́n fara rọ̀. Mo fi Ọlọ́run ọba tó lẹ́mi, ó lè pẹ́, mo ń bọ̀wọ̀ Ọlọ́run ọba ni, kò yá lógún ọdún. Wàláì, máa jẹ́wọ́ pé ọmọ ọkọ ni mí. Màá sì jẹ́wọ́ wípé gbogbo ọ̀nà tẹ́ fi ṣe láti fi bà mí lórúkọ jẹ́, màá jẹ́wọ́ wípé òpùrọ́ ni yín. Gbogbo eré tí mò ń sá ni pé I don't want to get myself distracted. Mi ò dẹ̀ fẹ́ distract ìlú lórí nǹkan tó wà ní ẹ bá sọ fún mi pé nǹkan ló fẹ́ gbà ń bẹ̀ ẹ bẹ́ẹ̀ tí ń ṣe kínní nísìnyí wúwo ni mi ò fẹ́. Gbogbo nǹkan tẹ́ ṣe kalẹ̀ kì í ṣe pé nǹkan tó gbé tó lọ, kò sígbà tí ọ̀rọ̀ ò lè dé bá. No, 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 no. Gbogbo tẹ́ fi ó sùn ni àtẹnitẹ́ báyìí lẹ́lẹ́ jí pẹ́pẹ́pẹ́ báyìí pé kó dìde ní gbogbo àwọn nǹkan tẹ́ ṣe kalẹ̀. I want to remain focused. Ló jẹ́ kí n máa béèrè pé kí lẹ̀ ń fi mọ́sálásí ṣe? A fẹ́ lo mọ́sálásí lọ 24, 25, 26. Mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi, mo fi búra fún yín, mi ò ní program kankan mo fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ níbẹ̀ yẹn. Just because ibo ni mo fowó mo fẹ́ fi ṣe program sí? You do you know how Ògbómọ̀ṣọ́ look like? Ooo, mo ti gbónú Ògbómọ̀ṣọ́ ní sẹ́yìn, see how they look like. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Orin tí mo mọ kọ́ngbà náà wà láìtàláì, mo mọ dáadáa kí n tó mọ kọ́ pé mo jó lọ, mo ń wò yẹn. Ẹ bá jókòó báyìí, ah, ẹ bá rí kíní, ẹ bá ṣe kíní, irọ́ ni. Even lórí WhatsApp, tán bá pariwo, tẹ́ bá wò wọ́n lórí WhatsApp báyìí, tán bá pariwo, ẹ rò pé wọ́n ti parí, ẹ rò pé agbára ti tán. Ẹ kàn accidentally kẹkàn sọ pé tó bá di láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. Kì í ṣe pé lórí pé ẹ fẹ́ dàlú, ẹ jẹ́ ká pàdé lórí pé kí la fẹ́ ṣe. Ibẹ̀ ni mọ̀ràn ó ti wá mọ kó sínú. Everybody is just champion in his bedroom. Wọ́n bá jókòó pẹ̀lú ìyàwó, pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú ní sùúrù, ẹ mọ́ sọ̀rọ̀, ọmọ fẹ́ sọ̀rọ̀ sínú platform. Ìyàwó rẹ̀ bóun ni, ah, bàbá wa yẹn náà gbìyànjú. Ẹ wá pé kó jáde kó sọ pé nǹkan tó ń sọ yẹn, ó lè defend ẹ. Be able to. I've learned a big lesson about it. But ìtọ́fà tó jẹ́ pé ó fi mọ́ èmi lára kò ju wípé mo ń ti ń ṣerú nǹkan báyìí bọ̀ kó tó dórí social media báyìí láti gbé kí n mọ́ gba ẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀ ìjàngbara.
Mo ti ń ṣe é bọ̀ before now. Kò jẹ́ kí nǹkan tí wọ́n ń ṣe àbí tí wọ́n ń sọ kó jẹ́ tuntun lára mi. So I fool myself before them and destroy eléyìí, destroy eléyìí, destroy eléyìí, destroy eléyìí, leave my home, leave my family. Family náà mo ní, country home mi ni mo wà, mo wà pẹ̀lú àwọn òbí mi, mo wà pẹ̀lú àwọn ẹbí mi náà ni. Yes, but more here, I sit down to reason enough. Màá rí bí ka ìwé dáadáa, màá rí bí jókòó ṣe àwọn àṣkárù mi dáadáa, màá pe Ọlọ́run ní bí mo ṣe máa. I'm not a cleric, no, mi sáfà. Olólùfẹ́ àwọn ẹni Ọlọ́run ni mi, be it a Muslim, a Christian or a traditionalist. Òróró rẹ ló lè gbé wá fún mi láti Christianity kó pé kí n lò, kí n pé mo fẹ́ gbà. Ọṣẹ ló lè gún wá fún mi láti ibi tó ń ti ń bọ̀ wá, láti ibi tó ń bọ̀, pé kí n wá mọ́ gbé, kí n pé mo fẹ́ gbà. I will not deceive you, but o lè jíṣẹ́ fún mi as a Christian kó pé orí ìran báyìí, orí ìran báyìí, kó kí n mọ̀ ọ̀nà rẹ̀. I will honour you. Nǹkan tí màá kàn sọ fún Ọlọ́run bá ní pé tó mú tó lọ́run fi bá mi fi hàn Mr. Joseph, ìwọ Ọlọ́run, ibi tí Ọlọ́run bá fi hàn Mr. Joseph dé yìí, ìwọ Ọlọ́run, mo bẹ́ẹ̀ wá ṣèrànlọ́wọ́ fún mi lórí rẹ̀, kó wá gbé mi ga lórí rẹ̀. Èyí tó bá jò tó ń bẹ, bá mi sọ di dáadáa. Èyí tó bá kù díẹ̀ kàtó, wá bá mi ṣe. Máa jókòó ti tẹ̀síwájú mi, máa bẹ̀rẹ̀ sí máa fà á, because I can see that communication tó bá wà directly láàrin mi pẹ̀lú Ọlọ́run ó ju intermediary lọ. It is like that in most time. Ẹni tí wọn àgbà táwọn ayé ìgbà táwọn ọkùnrin ò tí mọ bọ́n ṣe mọ bóbìnrin sọ̀rọ̀ dó omi sì wà dì sí i, tán bá pa wọ́n pọ̀ báyìí, wọn á ní bójú bá kojú bọ́kọ bá ti mojú ìyàwó rẹ̀, alárinà ó sì kìíní yọ yẹ̀bá. Bó ṣe yẹ kí àwọn ẹlẹ́kọ̀ọ́ lójú ọ̀nà títẹ̀sìn, àwọn àáfàá, àwọn wòlíì, àwọn nǹkan kan tìjọ tán ṣe pé bó ṣe yẹ ká máa ṣe nìyẹn, kí wọ́n pa àwọn èèyàn papọ̀ mọ́ Ọlọ́run kan wá yẹra. Be a very good agent tó mú yàn súnmọ́ Ọlọ́run. You don't be an agent because you just become a dictator. Mo wá sọ́dọ̀ rẹ, mo fẹ́ wá wá Ọlọ́run, ọwọ́n á fira rẹ̀ hàn mí, ọwọ́n á sọ pé gbogbo tó kù ní ìsìn pé ìwọ ni mo fẹ́ gbọ́dọ̀ máa fi gbèsè ayé mi, mo gbọ́dọ̀ máa fi sìn. Gbogbo tó bá ti kó jọ kí n tó gbádùn rẹ̀ nínú ilé mi, kí n kọ́kọ́ kọ́kọ́ lọ gbádùn rẹ̀ nínú ilé títí ẹ̀. It's not godly at all. In every angle, it's not godly. So nípa títọrọ Ògbómọ̀ṣọ́, the facts still remain wípé wọ́n ti bà Ògbómọ̀ṣọ́ jẹ́ jìnnà. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bà Ògbómọ̀ṣọ́ jẹ́ jìnnà. Di gbẹ̀mí pẹ̀lú yín síjọ́ ń sọ̀rọ̀ yìí, àwọn kan ń sáré pé kó Ògbómọ̀ṣọ́ ó tò, àwọn kan fẹ́ kí gbogbo ayé ọmọ àwọn, bẹ́ẹ̀ làwọn kan sáré pé kó Ògbómọ̀ṣọ́ dàrú. Ṣẹ̀wá láwọn tí wọ́n ń sáré pé kó káyé ọmọ àwọn yẹn, bí wọ́n ṣe ń bá wọn tó fẹ́ kó Ògbómọ̀ṣọ́ ó tò, wọ́n ṣe ń bá wọn ṣe, bẹ́ẹ̀ náà nínú rí báwọn tó fẹ́ kó Ògbómọ̀ṣọ́ dàrú náà ń bá wọn ṣe. Wọn ò fẹ́ bàjẹ́ níbí, wọn ò fẹ́ bàjẹ́ níbí, wọ́n gbà níbí, wọ́n gbà níbí, wọ́n wá dó sáàrin méjì. Táwọn tó wà níbí bá fẹ́ ṣe ṣíṣe ìjọ náà nínú òòrùn wọn, ìjọ náà láìsàn ó ṣe wọn tí wọn ò ní ráyè torí pé kí wọ́n bá rí wọn pẹ̀lú wọn. Táwọn tó wà níbí náà bá ní ṣíṣe, ìjọ náà ni ò ní gbádùn, ìjọ náà ni wọ́n sọ pé wọ́n ní nǹkan kan ṣe nílùú ibì kan, kí wọ́n bá rí wọn, wọ́n wá dó sáàrin. Tá bá ti wá dé báyìí, èyí tá bá ti rí ní láìfù, tá bá ti ṣe, "Ah, Allah akbar, lágbájá sọ̀rọ̀ tó dáa, kódà ó gbìyànjú, ẹ̀rọ ọ̀rọ̀ tó sọ sí lágbájá, ẹ̀rí kí n tó ṣe." Àwọn tí wọ́n sì ń ṣe wáàzí, àwọn gan náà are more better than them, but wọn lè jáde kí wọ́n sọ, torí àbòsí tí mò ń rí náà ni wọ́n fi ń to ìlú náà ń gbé kálẹ̀ káàkiri. Òmíì nínú wọn ń bẹnu àwọn tó yẹ pé àwọn náà plant ń tàǹjà lé lórí. Òmíì nínú wọn ní evidence tá a fi lè bọ́ nínú nǹkan tá a wà yìí, tó yẹ pé kóòtù gan ṣe tí wọ́n bá gbé kíní yẹn sórí torí table kóòtù báyìí, in less than 24 hours, wọ́n ṣàwọn ìdájọ́ tó bá fẹ́ ṣe lórí rẹ̀. But wọ́n ti jẹ nílé orò, wọ́n ti jẹ nílé eégún, wọn ò mọ bó ṣe fẹ́ ṣe. That is it. Nígbà tí kò ṣeé jẹ mọ́ lọ́hùn, wọ́n sá wá síbí, nígbà wọ́n sì sá sí síbí, wọ́n yìí tó ń jẹ ní, wọ́n yìí tó ń jẹ ní, kódà tí mọ́ ẹni tá tó ṣẹ̀ṣẹ̀ yẹn nínú ìlú, wọ́n tún ń gbẹ lẹ́sẹ̀, wọ́n tún ti ń gbẹ lẹ́sẹ̀. Àwọn tó tún jẹ́ tọ́ rẹ̀, wọ́n tún jẹ́ mọ́lẹ̀. Time will tell. Time will surely tell. But Kíní kan ni mo fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo wa ká lọ rí mọ̀ pé gbogbo nǹkan tẹ̀dá bá ṣe láyé yìí, kò sáṣegbé o. Wàláhì làzim summa billahi lazi la ilaha illa, àṣepamọ́ lóko ló wà gidi gan ní gbogbo ààyè. I don't write anything I'm doing. Mi ò kí ń kọ́ kalẹ̀ o. Nǹkan báyìí ni mo fẹ́ ṣe, but àwọn ẹ̀kọ́ tí mo bá kọ́ nínú àwọn òwe oníwèé láti pé kí n fi ṣayé, kí n má bàa gbàgbé, mo lè gbé síwájú nítorí pé kí n má bàa gbàgbé, máa ní nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Òun ni mi ò lóògùn sọ yìí síbì kan lágbà ó lóògùn sọ yìí, torí náà tí wọ́n bá ti há, máa padà jáde wá mọ̀ sọ pé nǹkan tí mo há nínú ìwé báyìí nù. Èyí tó bá jọ mọ́ kí n gbé jáde, tí mo bá dẹ̀ há, máa sọ fáyé pé nǹkan tí mo há ni. Èyí tí mo bá dẹ̀ há, máa gbé, máa fi hàn àwọn èèyàn pé wòwe yìí, kódà níbi báyìí mo ka nǹkan báyìí jáde. So tí wọ́n máa jẹ́ ẹ̀rí fún nǹkan tí mo sọ. But the truth of the matter still remain wípé kò sí ẹ̀dá kan tí ó ṣiṣẹ́ owó, tí ó làágùn, tí ó mọ ipa tó wà, tó mọ̀ nínú wàhálà béèyàn ṣe ń rí owó, tí ó wàá máa ná owó rẹ̀ lánàá dànù, owó tí ò ṣe give record fún, tí ó máa ná nínú wípé tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tí ó bá dàrú kó dàrú. But mo fẹ́ believe nínú òwe àwọn Haúsá tẹ́ni idan kaga kule yana lasan jini, tabbas da alama akwai nama kusa da shi. Tó o bá lè rí ológbò tí máa ti ń lá ẹ̀jẹ̀, tí ń lá ẹ̀jẹ̀, tí ń sì ń tẹ̀lé ẹ̀jẹ̀, tí ń tẹ̀lé ẹ̀jẹ̀ yẹn lọ, tí ń bá ń la, tí ò lóṣùn, tí ń bá ń la ẹ̀jẹ̀, ẹ lọ farabalẹ̀ dáadáa, ẹ padà rí i pé ẹran wà níbi tí ń lọ ni. Tí ò bá sẹ́ran níbẹ̀, kò ní ṣe. So gbogbo nǹkan tó ń ṣe, àwọn náà mọ nǹkan tó ń ṣe fún àwọn náà mọ tó ń ṣe fún. So bóyá tá a bá sọ fún wọn pé a ò lu mọ́sálásí mọ́, bẹ́ẹ̀ ara wọn lè balẹ̀, but a ó lu mọ́sálásí wa. Àjọ níní kì í ṣe tẹnìkan. A ó lu mọ́sálásí wa, a ò sì ní fagbára lò. Ìrọ̀rùn náà fi gbé mọ́sálásí ká, ìrọ̀rùn làwọn oníṣẹ̀ṣe fi bẹ̀yẹn kọ́ náà fi kọ́ fún mùsùlùmí. Àbí ṣe tó fẹ́ yọ ìtàn eléyìí náà kúrò ní? Ọba tó wà ń bẹ̀ náà kì í ṣe mùsùlùmí, kì í ṣe Christian, ló filẹ̀ ẹlẹ̀ fún wa. Even orí ibẹ̀ yẹn, ààyè orò ni tẹ́ ń filẹ̀ fún wa tó fi jẹ́ mọ́sálásí. Ẹ̀yin ṣe wá di tẹ́ wá takú tẹ́ wá lẹ́yìn lẹ́ni. Gbogbo ẹnu la fi lè sọ wípé ó ní nǹkan tẹ́ ń fi mọ́sálásí ṣe. Tí ò bá ní nǹkan kan tẹ́ ń fi mọ́sálásí ṣe, ẹ jẹ́ ká jọ renovate mọ́sálásí wọn. Nígbà tẹ́yìn náà débẹ̀, renovate ẹ̀ náà, ẹ fọ́ bí fọ́ bí fọ́ bí fọ́ bí, yes. Ẹ jẹ́ káwa náà ká fọ́ gbogbo àyè kan, ká tún ṣe. Ẹ jẹ́ ká ṣe ní modern one, tó ráwa náà tó ti ráwọn míì tó ti better ju èyí tá à ń lò l'Ógbómọ̀ṣọ́ lọ. Ẹ jẹ́ ká jọ fọ́ gbogbo orí múmbàrí yẹn, ká sound one, nice one tí ó máa shine, tá a fi mọ̀ sí tuwálè mọ́sálásí Ògbómọ̀ṣọ́. But meanwhile, nígbà tá a bá fẹ́ mọ fọ, kò bá ṣe pé tọ̀sán tòru ni, ká gbé kámẹ́rà síbẹ̀, ká mọ yanu mọ́sálásí wa. Ẹ wò, ẹ̀yin èèyàn, ẹ wo mọ́sálásí wa bó ṣe wà o. Ẹ wo, ẹ wò ní ìsá, àwa fẹ́ tún kọ́. Ìgbà tá à ń fi ń fọ́ ni, ẹ wò ìgbà tá à ń fọ́. Ah, Allahu Akbar, Allahu Akbar! Símẹ́ǹtì ayé ìjọ́un ló sì tún wà lára rẹ̀ yìí o. Allahu Akbar! Ah, ẹ wo símẹ́ǹtì ìjọ́un tá a lò kí táìsì tó bò, a ó lè máa rí. Tàbí nǹkan tuntun míì tá a bá rí nínú mọ́sálásí, ẹ jẹ́ ká fọ́ mọ́sálásí yẹn. Kì í ṣe pé gbogbo ẹ̀ àárín inú mọ́sálásí, kódà tó bá yẹ pé ta gan, àwọn àyè kan bẹ níta yẹn gan tó yẹ ká fọ́, táwa ṣe modern one. Ẹ rí àwọn advert tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn nǹkan tán fi ń wọlé lẹ́nu ìsìn. Ẹ bẹ́ẹ̀ bá lẹ bá wọ ní ìsìn pé torí pé káyọ́ wọn bá mọ́ tẹ́rì mọ́lẹ̀, a ó padà tún gbogbo ẹ̀ náà fọ́ náà ni láṣẹ ní modern one tí gbogbo ayé ò mọ̀ rí. Kì í ṣe pé fífọ́ tó yẹ pé á fọ́ ní pamọ́ kọ́, ní gbangba ni tí gbogbo ayé ò fi mọ̀ bá wa rí. Ìǹtẹ́ ò fẹ́ kó ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀ báyìí yòówù kó ṣe pẹ́ tó. Ó wá lè ṣeé ṣe kó jẹ́ pé nígbà tá a bá fẹ́ ṣe, bóyá very close sígbà tẹ́ ń lọ ni, tó jẹ́ pé ìrònú rẹ̀ ní ọ̀pá àwọn ẹlòmíì. N tá a fẹ́ ó ṣẹlẹ̀ ló mọ̀ padà ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni lópin ìgbà tẹ́dá bá ti ń sá fún ikú, ọ̀fẹ́ ọkọ̀, ikú náà ni ó padà pa. Bẹ́ẹ̀ n tí èèyàn bá fẹ́ràn jù ní máa pààyàn. Bó sobìnrin ni ní ó pa ẹ́, bó sọtí ni náà ni ó pẹ́, bọ́ọ̀rẹ́ ni ọ̀rẹ́ náà ni ó pẹ́, Bí ọ̀tẹ̀ ní kò mọ dìtẹ̀ ní ọ̀tẹ̀ náà ni wọ́n pè, bí kò mọ ṣe dáadáa náà ní dáadáa náà ni ọ̀pọ̀ tó bá yẹ pé lóun náà lọ bá fẹ́ràn ọ̀fẹ́ ọkọ Ọlọ́run náà ni ó padà pa ẹ́. That is it. So fún answer fẹ́yìn tó ń sọ pé kìíní, I decided lọ pé mo fẹ́ ṣe nǹkan lóyìnbó, mo ṣe nǹkan lóyìnbó, ìwọ̀nba tọ́lọ́run bá ní mo sọ, mo ti sọ fún yín, olódo ni mí. Òyìnbó mi lọ ní kọ́ lọ rí mọ́ correct, òun ni kọ́ mọ́ lé kiri. Tọ́gbẹ́ long statement mi ò lè kọ́ báyìí láìsí pé o bá lo AI, ò lè ṣe. Kì í ṣe pé mo kọ́ àtàrà AI kọ́ nìkan náà kọ́, tí kúkú ti kọ́ nǹkan tó AI gbé jáde fún un ìní ń kà jáde kọ́. No, ní tí ọpọlọ tèmi gbé fún mi ni mò ń lò, torí AI ọ̀hún náà èèyàn ní ọpọlọ ni tó bá mọ̀ yẹn ló ṣe ló plant sí gbogbo yẹn tó ń lọ. So reality has to be said. Òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé ẹ jẹ́ ká padà sí ìpìlẹ̀. Tá a bá wá padà sí ìpìlẹ̀, ìgbà yẹn la tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé a fẹ́ tún nǹkan ara wa tò. Tá a bá wá tún nǹkan ara tò, tá a bá jókòó láàrin wa, a ò need láti máa gbéra wa lọ sọ́dọ̀ ọlọ́pàá, a ò need láti máa gbéra wa lọ sí kóòtù, a ò need láti máa threaten life ara wa kálẹ̀ káàkiri, torí pé a ti sọ òwe àti ọ̀rọ̀ Yorùbá nù léè tó sọ pé a ò kí ń ti kóòtù dé kájọ rẹ̀. Níbi tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ nù pẹ̀lú case tó wà nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, a ò kí ń tí ò fi jẹ́ kí n lè gbé anybody láti ilẹ̀ wá, but tó ti wà ń bẹ̀. A ò kí ń ti kóòtù dé ká dọ̀rẹ́. Ọ̀rọ̀ àgbà ni, ẹ̀kọ́ tán fi kọ́ gbogbo wa nìyẹn. Ṣé a ó wàá dé láti kóòtù láàrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ wàá sọ pé tó àdúpẹ́ fọlọ́run bọ́lọ́run sì bá yanjú rẹ̀, kò ní rìn sẹ́yìn mọ́, ẹ máa jọ máa ṣe lọ? Mo fẹ́ kí gbogbo yín kẹ́ lọ rí lò là, kẹ́ lọ rí lọ́gbọ́n. Even ẹ̀yin gan tẹ́ ń sáré kálẹ̀ káàkiri, àwa là ń ṣe kíni, àwa là ń ṣe kíni, ẹ lọ rí bira yín léèrè, ṣé ẹ lè lu mọ́sálásí yẹn lọ ní ẹrù pé ẹ lè jẹ́ lọ ni? No. Mo sọ sínú ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní game bọ́ọ̀lù tá à ń gbá lọ́wọ́ nísìnyí àti wọ 70 minutes, mo ti fún yín ní three ahead, three goals ahead, ẹ ò lè rí draw. Mo ti fún yín ní three goals ahead, wàláì tàláì sùnmọ́ bíi láì lẹ́sìn láì láì, ẹ ò lè rí draw. Gbogbo goals tí máa padà jẹ, kò ní sí penalty nínú ẹ̀. Gbogbo goals tí máa sì jẹ, kì í ṣe goals tí referee lè disallow, kò sì ní sí own goal nínú rẹ̀. No, kò ní sí own goal nínú rẹ̀. Classic goals nẹ́ẹ̀mọ́ rí, èyí tí ò ní ṣe sọ pé irú àwọn goals àwọn Fabregas jọ̀hún, irú àwọn goals Adébáyọ̀, irú àwọn goals Beckenbauer, irú àwọn goals Thierry Henry, irú àwọn goals Beckham, irú àwọn goals tó ṣe kọ̀sọ́gbọ́n tó lè dá, irú àwọn goals Maradona, irú àwọn goals Ronaldo tí kò sọgbọ́n tó fi lè sọ pé àbírú àwọn ti Salah, irú àwọn goals yẹn lẹ́ẹ̀kan mọ́ rí, àwọn goals bọ̀bọ̀ yìí ti ń jẹ́ Saka, fantastic, irú àwọn goals Drogba, irú àwọn goals Rooney, goals tí ò ṣe disallow tó pé referee gan fúnra rẹ̀ gan yóò celebrate goal yẹn, irú àwọn goals tí máa jẹnu. So ẹ ò lè rí draw, ẹ ò lè ṣe kí ni, ẹ ò lè ever rí draw. The good thing is that àwọn ilé tán ṣe fóònù kálẹ̀ káàkiri, wọn sọ pé àwọn ò ṣe mọ́. Àwọn tán sì ń fún ẹni láì káàkiri téèyàn ń lò, wọn sọ pé àwọn ò lò mọ́. I will never change my name in anything I'm doing, torí pé tí mo ṣe ó dá mi lójú. With my Google, with my everything is still what I'm doing. I still remain yours truly, Zubair Muhammed Taofik, otherwise known as Lobanika Ìmọ́lẹ̀ Àdínní Azadulai Mujahideen. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.